Òun ni midfielder eléyìí tó ṣetán láti máa gbá wọn pàṣẹ sí mi lára láàárọ̀ tìní. Bó bá wá ṣe ń gbá sí mi lára, èmi gan ti ṣetán láti máa gba sẹ́ẹ̀tì wa náà lára ń gbòòrò ayé. Bí mi náà bá dé wá ṣe ń gbá sí lára, ẹjẹ́ ó máa gbá lára yín gẹ́gẹ́ bí ọmọ ìgbà tọkọtọkọ ní o. Bákan náà, bẹ́ẹ̀ bá dé kànnì báńdọ̀rẹ̀, ìyẹn Facebook ti Splash FM 1067, bẹ́ẹ̀ yóò bá ti débẹ̀, ẹ lọ sórí Facebook yìí náà, ẹ tẹ Splash FM 1067. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ rekese ní òmọlẹ̀ rokoṣo, ẹ máa farabalẹ̀ wò wá live hundred, nítorí láàárọ̀ tìní yóò má dùn gbogbo akànṣe. Àwọn disciple kan di dúró ní kanra tìkanra tìkanra ni o. Ìpele ní ẹni bá kàn ló mọ̀ o, kó kálukú múra sílẹ̀. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Tóbi Lọ́ba Michael ìlú wà lápá abẹ yẹn. Ó yá pápápá, Abdulbaki Balógun lórúkọ tèmi, the golden son of sport, olúọmọ ilé tó stand out, ó dúró re gan. Tá a bá ń sọ nípa àròyìn eré ìdárayá ni o, lédè Yorùbá pọ́nbélé tiwantiwa. Ẹ jẹ́ àtẹ̀sẹ̀ kúkú kó tó di pọ́nmọ́ bọ́sà ní gbogbo orílẹ̀-èdè wa Nàìjíríà, ká tó wá máa tẹkọ̀ létí lọ sílé òkèèrè. Ẹ jẹ́ máa bẹ̀rẹ̀ láti inú ìdíje Lisabi U Champions League, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá fún gbogbo àwọn ẹgbẹ́ gbábọ́ọ̀lù lẹ́sẹ̀ kòkó nílùú Abẹ́òkúta ti alápàbí. Ó sì ń tẹ ọwọ́ wájú àgbékalẹ̀ eléyìí tó jẹ́ pé kò fẹ́ sí ìyàtọ̀ ìyẹn lórí bí wọ́n ṣe ń gbàdíje ti Champions League nílé òkèèrè ní o, inú wọn fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Ẹgẹrẹ mọ̀ pé díje Lisabi U Champions League rèé pẹ̀lú àjọṣepọ̀ Lisabi Flourish Academy. Ó ti bẹ̀rẹ̀ láti bí ọjọ́ bíi mélòó kan o, ó sì ń ti ọwọ́ wájú, nítorí pé lópin ẹsẹ̀ tá a wà yìí, lọ́jọ́ Ẹtì Friday, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Suleiman Wanderers, wọ́n fi àmì ayò 5-1. Kí ni Golden Spring ṣe fún yín? Àmì ayò 5-1 ìní wọ́n fi na Golden Spring, ìyẹn lọ́jọ́ Friday. Ṣẹ́ wá rí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Olúwọlé FC, 2-1 ni wọ́n fi na Favour o. Favour ò rí àánú gbà, Olúwọlé ba ojú wọn jẹ́, 2-1 ni o. Ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Alẹ́ Tẹ́lẹ̀ Football Academy, àmì ayò 1-2 ìní wọ́n fi báyà pàdé níwájú kọ̀tí Maomi. Ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Samba Boys Junior, ẹ̀ tí mọ̀ kẹ́ jókòó nu lé yín jẹ́jẹ́ yín, àwọn ọmọ David Orobi yìí, àwọn Akínkúnmi Great, nígbà táwọn Tausaf FC tí wọ́n ra wọn mú, àwọn ìmọ̀ọ́mù Tausaf, àmì ayò 3-0 ni wọ́n fi pa Samba Boys FC Junior, ni wọ́n fi pa wọ́n lẹ́kún. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní wọ́n gbìyànjú, ṣùgbọ́n ẹ wò ó, ìgbìyànjú kọ́ làákà, góò gangan yìí làákà. Lọ́jọ́ Ẹtì Friday ni wọ́n ti jẹ ìyá tiwọn. Ṣẹ̀wárí lọ́jọ́ Sátidé, ẹgbẹ́ agbábọ́ọ̀lù ètò Ọlọ́run FA láti Òkè Ọ̀dàn, ìyẹn ní Yewa lọ́hùn-ún, àwọn náà farabalẹ̀ báyìí àpàdé o níwájú agbábọ́ọ̀lù Mighty Stars, àmì ayò 3-1 náà fi nà wọ́n mọ́lé. Bákan náà, ikọ̀ Malians FC, Malian gbòòrò àgbáńláyé, 3-0 ìní wọ́n fi na ikọ̀ TAR United, ìyẹn ń jọ Sátidé náà ni o. Ikọ̀ ti VSOFA, 3-1 ìní wọ́n fi pa Global FC lẹ̀. Bákan náà, Mission Soccer Academy, àmì ayò 1-0 ìní wọ́n fi na Triple A Lions, ìyẹn aláyé àjẹta. Ṣẹ̀wárí lánàá ọjọ́ Sunday, ìfigagbága mẹ́rin tún láǹfààní ìyẹn láti wáyé, nígbà tí Car Wash Bomber, àwọn àti ẹgbẹ́ agbábọ́ọ̀lù Mat FC, àmì ayò kọ̀ọ̀kan ni wọ́n jọ láǹfààní láti gbá. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Ògùn Ọ̀ṣun Green Planters, àwọn náà báyà pàdé ikọ̀ Strawberry FC láti Ìbògùn, ìlú náà wọ́n 2-1 ni. Ebenezer All Stars ó pa Young Footballer Academy, ó pa á lẹ̀ bí ẹran, àmì ayò 3-0 ni o. Ìfigagbágẹ́lẹ́ tó gbẹ̀yìn lánàá, Ultimate FC, àwọn àti Tóyìn Amusu FC, 0-0 ìlà wọn gbá ìyẹn lánàá. Kò sẹ́ni tó rí àwọn ara wọn. Gẹ́gẹ́ bí àwọn olùkọ́ni mẹ́tẹ̀ẹ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀, olùkọ́ni MS, ọ̀gbẹ́ni Múyìwá Portugal nìyẹn, àti ọ̀gbẹ́ni Moshood, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gba símìlà lèmi gan jayín sí ìyẹn lively láti apá àbí. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá pápápá láti bẹ̀ yẹn, mo gbéra ó dinú ìdíje Ẹ̀gbájú Football Champions League, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lẹ́sẹ̀ kúkú ni, eléyìí tó jẹ́ pé ọdọọdún ni màá ń wáyé. Ṣe wá ní tọdún 2022 títí tún gbìnàyà ìyẹn lọ́wọ́ kan báyìí o, nítorí pé gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì bàbá sọ nípa alákòóso àgbà ìyẹn fún ìdíje ti EYFC, Ẹ̀gbájú Football Champions League, olùkọ́ni Adémọ́lá Òkúwà, bí wọ́n ṣe ń já mi sí ìgbẹ́ wo ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì bí ẹni tó gbódòrò ni o, àti ń polongo ẹ̀ ìyẹn láti bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn ìgbẹ́díje ọ̀hún yóò gbìnàyà, pàápàá jùlọ báwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù ṣe máa gba fọ́ọ̀mù láti máa forúkọ gbábọ́ọ̀lù wọn, láti máa forúkọ wọn sílẹ̀. Gbogbo yún ó ti láǹfà láti bẹ̀rẹ̀ ìyẹn láti ọjọ́ Ajé ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn ọjọ́ Monday ìgẹ̀gẹ̀ ló kálukú ti ń gba fọ́ọ̀mù o. Gẹ́gẹ́ bí aláìlẹ̀ ìgbà Mr. Já wọn sí, bàbá olóyè nìyẹn o, ààrẹ amúlùdùn gbogbo jẹmọ̀ bí ṣe ń já mi sí láàárọ̀ tì ní ìnígbé Golden Sun of Sports máa jó yí àwọn ẹgbẹ́ bọ́ọ̀lù gbòòrò àgbáńlá yé ipa yèpẹ̀rẹ̀ tó lóko ibẹ̀ kẹrẹ̀ wọn pa ti sọ tẹ́lẹ̀ ìgbé lóòótọ́ ni ẹgbẹ́ agbábọ́ọ̀lù 32, 32 teams ìní wọ́n ń retí ìgbé wọn fi orúkọ sílẹ̀ láti kópa nínú ìdíje ti EYFC ìyẹn fún tọdún 2022. Ṣùgbọ́n 32 ọ̀hún, ọjọ́ 14 oṣù kínní, ìyẹn January 14, ìgangan ní deadline òun ní pé gbègbè òpin o, eléyìí tí ó fọwọ́n agbábọ́ọ̀lù láǹfààní láti lè forúkọ sílẹ̀. Ṣùgbọ́n lè má di ọjọ́ 14 oṣù kínní o, tí 32 tí wọ́n retí tí ó fi pé méjì á ń já mi sí láàárọ̀ tìní ìnípẹ́ wò ó, ààyè péréte lókù mọ́jà àgbòsí ń bẹ̀ ẹgbẹ̀rẹ̀ mú pàǹtẹ̀ mọ́ra wa létí ìgbẹ́ dáhùn kéèyàn máa pè kéèyàn máa wá bẹ̀rẹ̀ kí dákun o, ẹ bá wa fi fọ́ọ̀mù lẹ̀ àtijọ́ ń ba bọ̀ tipẹ́ yín mú. Àǹfààní irú ẹ̀ ò yọ o. Bẹ́ẹ̀ náà bá wà fẹ́ forúkọ sílẹ̀, ẹ kàn sí aláìlẹ̀ ìgbà Mr. Jáwọn sí, wọ́n fi ara balẹ̀ forúkọ yín sílẹ̀ ìyẹn lápá abẹ yẹn, tẹ́yìn náà fi lè láǹfààní láti kópa nínú ìdíje Ẹ̀gbá Youth Football Championship EYFC fún tọdún 2022. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá pápápá, ó dinú figagbága eléyìí tí ó máa wáyé, ìyẹn tó bá ti di ọ̀túnla òde yìí. Ìfigagbága ọlọ́rẹ̀ sọ̀rọ̀ ni ìyẹn novelty match yóò máa dùgbọ́gbọ́ máa kan sí ìyẹn lọ́túnla lọ́jọ́rú Wednesday. Bẹ́ẹ̀ ṣe ń fọwọ́ tọ́ra yín yẹn ń lè yín jáde ìyẹn kúrò ní studio lápá bí ẹ̀yàn mú ń yẹ̀yẹ́ yìí wọn ò mọ̀jú ọ̀tẹ̀ lọ yẹ̀yẹ́ ti fọ́ wọn lórí lọ́túnla òde yìí. Nígbà tí ẹgbẹ́ gbábọ́ọ̀lù Righteous School, ìyẹn Righteous Model School, tí wọ́n bá láǹfààní láti máa ṣe ayẹyẹ ọdún kan wá, ìyẹn 10th anniversary eléyìí tí ilé ẹ̀kọ́ Righteous Model School tó ti láǹfààní láti máa dàbí ẹdun rọ̀bì òwe, tọ́jà jẹ́ pé àwọn ọmọ olóyèrè ń jáde ìyẹn nílé ẹ̀kọ́ yìí. Ayẹyẹ ọdún kẹwàá wọn eléyìí tí wọ́n fẹ́ ṣe lọ́dún tá a wà yìí ni wọ́n bá ṣe àgbékalẹ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, wọ́n gbé kalẹ̀ o ìpẹ́ wò ó, ẹ jẹ́ àfi bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ká tún fi ṣe ayẹyẹ ọdún kan wá tí iléeṣẹ́ Righteous College ṣe é wá rí i. Tó bá ti ń di ọ̀túnla òde yìí, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá yìí, ẹgbẹ́ agbábọ́ọ̀lù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní ó kópa ń bẹ̀, níbi tá a ti rí Righteous FC, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Fiban FC, Downs FC, tẹ́ ẹ wá dórí kọtí Splash FM FC, wọ́n jọ gbà ní ìyẹn lọ́túnla. Ṣe é wá rí figagbága náà pàápàá ṣeré Moshood Abiola eléyìí tó wà ní Kútọ̀ nínú main bowl gangan, níbẹ̀ gangan ní ó gba bítíbitì èrò ìyẹn lọ́túnla. Ìyẹn tó pé láago 10 àárọ̀, ẹgbẹ́ gbọ́bọ̀ Splash FM gangan inú wọn máa kojú kọ Righteous. Ẹ̀ ń fojú di wá Righteous afẹ́ wọn aláwọn ò ní fẹ́ tó bẹ́ẹ̀ ìyẹn lọ́túnla aago 10 ni o. Bí yòó bá ti à ń parí, ikọ̀ ti Fiban FC àwọn àti Dams FC náà máa kojú ara wọn. Ṣé wàá rẹ̀ tó bá tún borí náà méjèèjì yìí, semi final nìyẹn o. Àṣekágbá gangan tún wá láǹfààní láti wáyé ọjọ́ yẹn gangan ni o, ìní àṣekágbá ọ̀hún ìní ó wáyé o. Ṣé wàá rí ẹ̀ ń tó bá borí mbẹ̀, ẹ̀bùn rabandẹ̀, ẹ̀bùn ribiti ìní wọ́n ti ṣe àgbékalẹ̀ rẹ̀ ìyẹn fi ikọ̀ tó bá borí mbẹ̀ o. Gbogbo ẹ̀ ọjọ́ ọ̀túnla ọjọ́rú Wednesday ìní ó wáyé. Pápá ṣeré ti Moshood Abiola tó wà ní Kútọ̀, níbẹ̀ gangan ni ó ti láǹfààní ìyẹn láti wáyé. So tí múra sílẹ̀ aláìlẹ́gbà oṣù bàbá gbọ́ mi dáadáa, Gbóyèga Ọ̀lànìyí àti àwọn agbábọ́ọ̀lù ló David ò mọ bọ́ọ̀lù gbá, basketball ẹ̀ kó lọ́ mọ́ gbá.
Jésù.
Lo quality o lára Friday ló mọ̀ ṣe o. Ṣùgbọ́n gbogbo ẹ̀ lọ́túnla yẹn, gbogbo alájọ wà ń bẹ̀ ṣé Gbẹ̀ngà Fáyẹ̀hùn tí mo fẹ́ nà kejì àlò yóò jọ lára jẹ. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn o. Ó yá pápápá, ẹ jẹ́ kúrò lápá abẹ yẹn, ẹ jẹ́ máa lọ sí ọ̀dọ̀ àjọ kóròyìn jọ, àjọ akó ìròyìn jọ eléyìí tó jẹ́ torílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn. Mò ń sọ nípa Sport Writers Association of Nigeria, àjọ SWAN nìyẹn o, Ògùn State Chapter, nítorí pé ọ̀sẹ̀ wọn eléyìí tí máa ń wáyé lọ́dọọdún, ìyẹn SWAN Week, yóò máa bẹ̀rẹ̀ ìyẹn lẹ́ni òde yìí. Èní gangan tí ń ṣọjọ́ 6 ní oṣù 12 ìgangan ní ó láǹfààní ìyẹn láti bẹ̀rẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó jẹ́ akọ̀wé àgbà ìyẹn fún àjọ SWAN. Mò ń sọ nípa Michael Asis Ogunsiji, gẹ́gẹ́ bí ṣe ń gbẹ́rò yẹ̀wọ̀n sí mi la láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alága àgbà Alhaji Akeem Akintunde. Kókó nìyẹn o, gẹ́gẹ́ bó ṣe ń gba sí mi lára pé wò ó, tá a bá ń sọ nípa SWAN Week eléyìí tó jẹ́ pé kò lè má wáyé lọ́dọọdún, ṣẹ́rí tọdún tá a wáyé náà yóò tún wáyé gẹ́gẹ́ bí ṣe máa ń wáyé lọ́dọọdún. Ó wá ní ṣẹ́rí èní gangan ni ó máa bẹ̀rẹ̀, nítorí pé wọ́n fi abala ìrìnrìn àlàáfíà ìyẹn earthwork láti iléeṣẹ́ akóròyìnjọ tó jẹ́ tó léde wa Nàìjíríà, ìyẹn Nigeria Union of Journalists, NUJ nìyẹn o, eléyìí tó wà níwèé ìròyìn gangan. Níbẹ̀ gan ni wọ́n ti bẹ̀rẹ̀ ìrìn ọ̀hún, wọ́n bẹ̀rẹ̀ rẹ̀, wọ́n dẹ̀rìn dé pápá ṣeré MKO Abiola eléyìí tó wà ní Kútọ̀, ìyẹn lápá ibẹ̀ yẹn. Wọ́n ní bákan náà, tá a bá sọ nípa ìdánilẹ́kọ̀ọ́, yóò máa tún láǹfààní ìyẹn láti wáyé nígbà tá ẹni tó jẹ́ kọmíṣánná ìyẹn fún ìgbé ìròyìn jáde ìyẹn ti ìpínlẹ̀ Ògùn ti wà lápá bí, Alhaji Waheed Odusile, àwọn náà tún máa láǹfààní láti máa báwọn èèyàn sọ̀rọ̀. Wọ́n ní bákan náà, ẹni tó jẹ́ abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ògùn ti wà lápá bí, Right Honourable Ọlákúnlé Olúọmọ, àwọn náà máa báwọn èèyàn sọ̀rọ̀ ìyẹn nígbà tó bá ti di ọlọ́jọ́ Tuesday, Asus Hall eléyìí tó wà ní Abẹ́láwẹ̀ lábẹ́òkúta sí alápá bí, níbẹ̀ gẹ́gẹ́ ni ó ti máa láǹfààní ìyẹn láti máa wáyé. Ṣé wáyé tó bá di ọjọ́ Thursday, wọ́n ní ìfigagbága ọlọ́rẹ̀sọ̀rẹ̀ ìyẹn novelty match yóò láǹfààní láti wáyé ìyẹn láàrin àwọn ọmọ àwọn ẹgbẹ́ ìyẹn ti Ògùn Swan, wọ́n máa kojú àwọn ti àwọn agbábọ́ọ̀lù ti Ogun State Member House of Assembly, ìyẹn lápá bíbà yìí, wọ́n mọ̀ kojú wọn lọ́tún lọ́jọ́ Thursday, déédéé aago 4 nírọ̀lẹ́ ni ó máa wáyé ní pápá ìṣeré MKO Abiola eléyìí tó wà ní Kútọ̀. Níbẹ̀ ni ó ti máa wáyé. Ṣe wá rí ayẹyẹ wẹ̀jẹ̀wẹ̀mú, ìyẹn di ọjọ́ Ẹtì Friday o, tí ń ṣọjọ́ 10 ní oṣù táwa yìí. Asus Hall náà ni ó ti láǹfààní ìyẹn láti wáyé, bẹ̀rẹ̀ láti aago 7 alẹ́ ọjọ́ Friday, gẹ́gẹ́ bí Alájà Kim Akíntúndé kókó kókó one bí ṣe ń gba sí mi lára lèmi gan jẹ́ àyín sí lively. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá pápápá láti bẹ̀, ẹ̀jẹ̀ agbára lọ́wọ́ kan ká bọ́ sáà ní gbogbo orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ̀ jẹ́ mu láti inú ìdíje bọ́ọ̀lù ẹlẹ́yin o, aláfigigbá lórí tábìlì, ìyẹn table tennis. Níbẹ̀ máa ti mú ìròyìn mi láàárọ̀ tì ní, nítorí bí ògbóǹtarìgì agbábọ́ọ̀lù ẹlẹ́yin number one lílẹ̀ adúláwọ̀ lápá bí. Ṣùgbọ́n ìmọ̀ yìí pé lọ́sẹ̀ tó lọ, òun náà ní ìgbìmọ̀ eléyìí tó ń darí table tennis káàkiri àgbáńláyé, ìyẹn World Table Tennis, ìní wọ́n kéde o ipa Aruna Quadri káàkiri àgbáńláyé lásìkò táwa yìí, ipò ẹlẹ́ẹ̀kẹtàlá, number 13 ìlú wà káàkiri àgbáńláyé o. Ṣe é wá rí èwo ni kí wọ́n fi yàn joyè àwòdì kéèyàn má lè gbẹ́ díẹ̀? Aruna Quadri tún jẹ́wọ́ ara rẹ̀. Tá a bá sọ nípa ìdíje eléyìí tó ń lọ lọ́wọ́, mò ń sọ nípa World Table Tennis Cup eléyìí tó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Singapore, ìyẹn lásìkò tá a wà yìí. Ẹ mọ̀ pé látàrí bó ṣe ṣe dáadáa ìyẹn inú ìdíje ti World Table Tennis Championship eléyìí tó wáyé lórílẹ̀-èdè ti USA, òun náà ni wọ́n ṣe gbé sí ipò 13. Ṣùgbọ́n ṣe wá rí lánàá láàárọ̀ kùtùkùtù àná, ìdíje ti World Table Tennis Cup eléyìí tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Singapore, Aruna Quadri tún láǹfà láti ṣe dáadáa o, nítorí pé tá a bá sọ nípa world number 8 ọmọ orílẹ̀‐èdè China, mò ń sọ nípa Liang Jingkun, ngẹ́gẹ́ ló láǹfààní láti fi ìyàjẹ́ àmì ayò 3-1 ní o nínú set 4 léyìí tí wọ́n gbá. Quadri borí mẹ́ta, nígbà tí Liang Jingkun ọmọlédè China, tó jẹ́ pé òun ló wà ní ipò kẹjọ káàkiri àgbáyé, tóun láǹfààní láti borí ẹyọ kan. Fúdi eléyìí, ó tún fi ìtàn balẹ̀ lápá abẹ yẹn o, gẹ́gẹ́ bí ọmọlẹ̀ adúláwọ̀ àkọ́kọ́ eléyìí tí ó tún máa yan ọyọ, ìyẹn bọ́sì ìpele kẹta ṣàṣìkágbá, ìyẹn quarter final lápá abẹ yẹn. Quarter final ọ̀hún, èyí ní gangan ni ó máa mẹ́ni tí ó máa kojú lápá abẹ yẹn o, nítorí pé òun nínú Linjin Wai àtòun àti Kàdéránò gangan ni ó máa mẹ́ni tí ó máa kojú ìyẹn lápá abẹ yẹn, gẹ́gẹ́ bí ìròyìn ilé tó ń tẹ̀mí lọ́wọ́. Bí nǹkan ṣe jẹ́ nù, ó yá pápápá, mo gbéra ó dinú díje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Àbá sọ nípa ìdí ife ẹ̀yẹ ìdíje tí CAF Confederation Cup, ẹ wò nǹkan òṣẹ́nu rẹ̀ lánàá, pàápàá jùlọ fi ikọ̀ ti Rivers United fún sẹ́ẹ̀lẹ̀ kejì ọ̀tọ̀ọ̀tọ̀ léraléra eléyìí tí wọ́n ń gbìyànjú ìyẹn láti yan ọjọ́ ní bọ́ọ̀sì ìpele tó ní sọ̀rí group stages. Tá a bá sọ group stages, látàrí kíni? Látàrí pé wọ́n ti ní ẹ̀wé egbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn nígbà tí wọ́n wá lọ́sẹ̀ tó kọjá. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn o. Rivers United wọ́n ti já dànù. Ó yá pápápá, ikọ̀ gbábọ́ọ̀lù ẹlẹ́ẹ̀kejì eléyìí tó ń ná gbẹ́sí orílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́wọ́ nínú ìdíje tí CAF Confederation Cup, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Enyimba International, ẹ wo àwọn ṣe dáadáa lánàá. Ẹ má gbàgbé ìgbé lọ́sẹ̀ tó lọ yẹ kí ìgbésẹ̀ àkọ́kọ́, ìyẹn first leg, ó láǹfààní láti wáyé lórílẹ̀‐èdè Tunisia, ṣùgbọ́n wọn ò fi àǹfààní lẹ̀ fún àwọn agbábọ́ọ̀lù tí kọ̀tì Enyimba International láti gbórí wọlé ìyẹn sórílẹ̀‐èdè Tunisia ni o. Látàrí kíni? Látàrí pé wọ́n jẹ́ onímọ̀ gbàrọ̀ àjàkálẹ̀ àrùn COVID-19, àǹfààní ò tí wà fẹ́ tí máa ń gbórí wọlé o látọ̀lédè wa Nàìjíríà kó wọlé sólédè Tunisia. Ngẹ́gẹ́ ló fà á tí àwọn agbábọ́ọ̀lù Enyimba International tí wọn ò fi láǹfààní láti lè gbórí wọlé sápá abẹ yẹn. Tí ẹ wá rí àjọ CAF sún figagbága náà, wọ́n sún wọn wájú nígbà wọn máa kéde ìgbà àti àkókò eléyìí tí jẹjẹrẹ wọn máa láǹfààní láti máa wáyé o, nítorí pé àwọn àti Al Ittihad tó léde Libya ló yẹ kí wọ́n kojú ara wọn, ṣùgbọ́n Al Ittihad rèé, wọn ò lè gbàlejò figagbága lórílẹ̀‐èdè tiwọn látàrí pípọ̀ pàṣẹrẹ wọn. Wọ́n ní ò bá òfin àti ìlànà ti àjọ CAF àti àjọ FIFA, wọ́n ní kò bá mu lọ lápá abẹ yẹn. Ṣé wá rí gbèsè lẹ́ẹ̀kejì kó wáyé lánàá, wọn ò tí gbàgbèsè àkọ́kọ́ o, ṣùgbọ́n gbèsè lẹ́ẹ̀kejì nígbà tí Enyimba International àwọn gbàlejò kọtẹ Al Ittihad ìyẹn lánàá, nígbẹ̀yìn gbẹ̀yìn àmì ayò 2-0 ìyẹn gẹ́gẹ́ ní kọtẹ Enyimba International ni wọ́n fi láǹfààní ìyẹn láti borí kọtẹ Al Ittihad. Àwọn méje lè tó jẹ́ pé Sadiq Yusuf àtòwọn àti Victor Mbaoma ìgẹ́gẹ́ ni wọ́n mi àwọn méjèèjì fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Enyimba.
International eléyìí ló dé fún wọn láǹfààní o, ìyẹn láti yan ọyọ bọ́sì ìpele tí ìsọ̀rí, ìyẹn group stages tá a bá sọ nípa ìdíje ti CAF Confederation Cup. Enyimba International àwọn ti yan ọyọ o, ìyẹn lápá abẹ yẹn mọ́jà gbò sí ń bẹ̀ bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá pápápá, mo gbéra, orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni mo sì wà, nítorí pé tá a bá sọ nípa ẹ̀kọ́ jẹ̀wẹ́wẹ́ eléyìí tí ọjọ́ orí wọn bẹ lábẹ́ 20 ọdún, ìyẹn fọ́lẹ́dẹ̀ wa Nàìjíríà, ikọ̀ tí Falconet nìyẹn o. Ẹ mọ̀ yìí pé wọ́n múra ẹlẹ̀ láti mọ bó gangan ní nǹkan ṣe rí o. Sórílẹ̀-èdè wa Nàìjíríà ó láǹfààní láti gba tíkẹ́ẹ̀tì eléyìí tí ó jẹ́ kí wọ́n lọ kópa nígbà tí ìdíje fẹ́ yà àgbáyé tó bá ń gbìnàyà tó bá dọ̀dún tó ń bọ̀. Mò ń sọ nípa FIFA Under 20 Women's World Cup. Ẹ kẹ́dẹ̀ mọ̀ pé wọ́n ń gbá kò mẹ́sẹ̀ yẹ lọ́wọ́, ìyẹn ìpele lẹ́ẹ̀kẹta, third round, ó ń wáyé lọ́wọ́. Àwọn àtọ́lẹ́dẹ̀ Congo ni wọ́n kojú ara wọn, ìyẹn lópin ọ̀sẹ̀ tá a wà yìí. Ṣùgbọ́n lédè wa Nàìjíríà wọ́n gbéra wọn lọ sí ìlú Brazzaville tuntun lórí ìjọba gẹ́lẹ́ tó wáyé lánàá. Nígbẹ̀yìn gbẹ̀yìn, wọn ò fi ojú àánú wo lédè Congo rárá o. David, àmì ayò 4-0 ìlú orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n fi láǹfààní láti fi ìyàjọ́ lédè Congo, ìyẹn mọ́lù Brazzaville, ìyẹn lánàá. Ṣé ẹ wá rí ìgbésẹ̀ lẹ́ẹ̀kejì yóò máa wáyé, ìyẹn tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀, pápá ṣeré Mọ́bọ́lájí Johnson Arena eléyìí tó wà ní ìlú Èkó, níbẹ̀ gẹ́gẹ́ ni ó ti máa láǹfààní o, ìyẹn láti máa wáyé. Nàìjíríà ti borí ìgbésẹ̀ àkọ́kọ́, ìgbésẹ̀ lẹ́ẹ̀kejì wọn ó tún máa gba. Ẹ jẹ́ kí lọ́ọ̀fù kókò kan láwọn ọ̀gbá mọ́ àwọn ọmọ eléyìí, ojú wọn ń taná gidi o. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá pápápá, ẹ jẹ́ agbéra lọ́wọ́ kankan máa lọ sílé òkèèrè. Mi ò rí ara dá dúró, ẹ jẹ́ ń balẹ̀ sórílẹ̀-èdè Jámánì nínú díje ti German Bundesliga. Níbẹ̀ mo gbórí wọlé sí o, ṣùgbọ́n ẹjẹ́ múrò èmi láàárọ̀ tìní láti inú kọ́ gbọ́bọ́lá RB Leipzig. Níbẹ̀ máa ti mú, nítorí pé kọ́tà RB Leipzig wọ́n ní ẹ wò ó, olùkọ́ni tó bá ṣe dáadáa làwa ò dá dúró, èyí tí ò bá ṣe dáadáa àwa yóò gba iṣẹ́ lọ́wọ́ rẹ̀, yóò sì bá tirẹ̀ lọ síbi tí àwa kò mọ̀. Ìgangan ni ọ̀rọ̀ bá dé, ìyẹn nínú kọ́tà RB Leipzig, nítorí pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù wọ́n ti jóde mọ̀ pé olùkọ́ni Jesse Marsch, wọ́n ní ẹ wò ó, Jesse Marsch àbí kí ni wọ́n ń porúkọ yín, Marsch nìkan kọ́, April ni ibẹ̀ báwa dé yìí náà ti dà. Alhaji Jesse Marsch, ẹ gbéra o, ẹ máa lọ. Wọ́n ti gba iṣẹ́ lọ́wọ́ rẹ̀, wọ́n sàkẹ́ níjẹ́ bẹ́ẹ̀, ìyẹn lánàá. Bó lẹ̀ jẹ́ pé lọ́jọ́ Ẹtì Friday ni wọ́n ti kojú ẹbí gbọ́bọ̀lù Union Berlin, tó dẹ̀ jẹ́ pé Taiwo Awoniyi eléyìí tó jẹ́ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, ó wà lára àwọn tó pa ikọ̀ RB Leipzig ilẹ̀ o, ìyẹn lọ́jọ́ Friday. Àmì ayò 2-1 ni wọ́n fi nà wọ́n. Ó dẹ̀ wá jẹ́ fìgbà lẹ́ẹ̀kẹta léraléra eléyìí tí ẹgbẹ́ gbọ́bọ̀lù RB Leipzig tí wọ́n máa láǹfà láti máa pàdánù, ìyẹn tá a bá ń sọ nípa ìdíje German Bundesliga. Bàbá wa ní àwòrán àkàbà tábìlì, ipò ẹlẹ́ẹ̀kọkànlá, ìyẹn nọ́mbà 11 ni wọ́n wà ó lórí àkàbà tábìlì. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ wọ́n tún ti já dànù, ìyẹn kúrò nínú ìdíje ti UEFA Champions League. Wọ́n wá níṣẹ́ olùkọ́ni Jesse Marsch eléyìí tó jẹ́ pé ní bẹ̀rẹ̀ sáà tá a wà yìí, òun náà ló gbaṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ni, ìyẹn bí kọ́tà RB Leipzig, lẹ́yìn ìgbà tó Julian Nagelsmann tóun ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bayern Munich. Ìfigagbága tí ń lọ bí 21, 21 matches ìlú fi kó RB Leipzig sòjì. Nínú 21 ọ̀hún, ó borí 8, ó ta ọ̀mì 4, ó sì pàdánù 9. Kò burú, àwọn alákòóso RB Leipzig kò burú. Kíni ẹ wo Jesse Marsch, ẹgbórí ẹgbẹgbẹ, ẹ máa lọ, ẹ máa lọ. Olùkọ́ tó bá ṣe dáadáa ni àwa yóò dá dúró, èyí tí ò bá ṣe dáadáa àwa yóò gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀, yóò sì bá tiẹ̀ lọ. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yá láti bẹ̀, ó dínú kọ Freiburg, nítorí pé ikọ̀ Freiburg náà máa tún ṣe dáadáa, ìyẹn lánàá. Ẹ̀sán lọ́ra àsìkò ọ̀pẹ́ mọ́tẹ̀sán fi ń ké ṣẹ́ é gbàgbé ní pé bí yóò sùn tó lọ àbóṣù 2 sásìkò tá a wà yìí, òun ní ikọ̀ ẹbí gbábọ́ọ̀lù Borussia Mönchengladbach ìní wọ́n fi kọ Bayern Munich, wọ́n fi wọ́ kọ̀tàn o. Ṣe é rántí nígbà wọ́n na Bayern bí ejò àìjẹ, Bayern tí máa ń pa ekuru, tí máa ń pa gógùn, wọ́n nà wọ́n bí olè ní o. Ṣùgbọ́n lánàá àsìkò ẹ̀sùn ọ̀pẹ́ mọ́tì fi ń ké, ikọ̀ Freiburg àwọn gán gbọ́sẹ̀ kọ Borussia Mönchengladbach, wọ́n gbọ́sẹ̀ wọn wò. Ṣé wá rí gbọ́sẹ̀ wọn wò eléyìí tí wọ́n tún gbọ́sẹ̀ wọn wò lánàá, kìí ṣòkè ta o. Inú ilé ẹgbẹ́ gbábọ́ọ̀lù Borussia Mönchengladbach níbẹ̀ ni wọ́n ti nà wọ́n. Kódà tá a bá sọ nípa ètò ilé tí kọ Freiburg tí wọ́n fi lélẹ̀ lánàá, ìjẹ́ jẹ́mọ̀ ìpè láàrin ìṣẹ́jú 37, 37 minutes lábala àkọ́kọ́, ìyẹn first half, òun ni kọ Freiburg ti mi àwọn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀: dáyà, bíú, uku, udu, bíà, ṣídà, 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 ṣídà. Òun ni kọ Freiburg ìní wọ́n fi nà Borussia Mönchengladbach lánàá, 6-0 yẹn náà ni eléyìí tó yẹ pé wọ́n ti mì láti 37 minutes lábala àkọ́kọ́. Ṣé wàá rí kọ Freiburg, wọ́n fi ìtàn lélọ̀ nítorí pé kò tí ì sí ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà eléyìí tí ó máa mi àwọn mẹ́fà láàrin ìṣẹ́jú 27, 37 minutes nínú ìdíje German Bundesliga. Ṣẹ́ẹ́rì kọ̀ tó dàbẹ̀ wọ́n fẹ́ súnmọ́ wọn, òun ní kọ Borussia Mönchengladbach náà ni o. Lọ́dún 1984, ọdún yẹn, ikọ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Eintracht Braunschweig ìní wọ́n náà lámì.
Ayò 10-0. Ṣùgbọ́n láàrin ìṣẹ́jú 25, 25 minutes, òun ní kọ Borussia Mönchengladbach ni wọ́n ti mi àwọn márùn-ún ìyẹn lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n ẹ̀wọ́ tàná yìí, láàrin ìṣẹ́jú 37, 37 minutes, òun ní kọ Freiburg ni wọ́n ti mi àwọn mẹ́fà mẹ́fà yìí, òun náà ni wọ́n fi na Borussia Mönchengladbach. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹ wò ó, ẹ jẹ́ àlójú ọjà náà ká lọ polówó. Nígbà bá padà dé, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládéédé o. Da Klassiker, ẹni kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Mo ti jẹ́ yín sí náà nígbà fìkẹ́bàgà tó bá jẹ́ wọ́n ti kọ Bayern Munich àti Borussia Dortmund ìní wọ́n ń pè ní Der Klassiker. Wọ́n ti gba látọjọ́ Sátidé tòótọ́, ṣùgbọ́n òun rẹ̀ ó sì ń rún o. Kí ló ń rùn? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ẹ jẹ́ àtọ́jú ọjà dé. Nígbà bá padà dé, ẹ tí ì gbọ́ nǹkan kan, ẹ gbọ́ wìrìwìrì. Mò ń bọ̀, ẹ kú kalẹ̀.
Splash 106.7 FM. You got it, man.
Nicely taken by Henrik Larsson. And it's 1-1. And oh, what a goal that was!
Ẹ̀yin olólùfẹ́ eré ìdárayá, ẹ má fọ́. Ó yẹ jẹ́jú orí ẹ pẹ̀lú àwa bet. Ó sọ kútu wọ̀wọ̀ pẹ̀lú ìlọ́po mẹ́ta èrè lórí bet èyíkéyìí tó o bá ta. Kí á ti àwọn game tó o ṣá bá ti wá. Ló gbowó rẹ lọ́gán o, kò sí kálọ kábọ̀. Àwọn ọ̀dì gbàǹkangbè ń bẹ lọ́dọ̀ àwa bet. Bí gbogbo game rẹ bá wá tó tí ẹyọ kan ṣoṣo bá jẹ́ dandan, wàá sì gbowó rẹ o. Bọ̀ sí gbó atú. Ayayayayaya. Àwa bet, má wàrà ro, má rẹpẹtẹ. Má pẹ́ ń balùwẹ̀. O lè ṣá game rẹ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ pẹ̀lú www.awabetng.com. Ó sì lè lọ ṣẹ́rí rẹ̀ roundabout Àdátọ́lá Bẹ́òkúta, tàbí kó o pe 08161776518 tàbí 08061774383. Kò sí fún àwọn ọmọ ọ̀jẹ̀ wẹ́wẹ́ tọ́jọ́ orí wọn bá ń bẹ lábẹ́ ọdún 18 o. Àwa Bet, tiwantiwa ni o.
Aláṣeyọrí Classy Home and Property Limited dúpẹ́ o fún ẹ̀yin èèyàn tẹ́ bá wọn náà lórí ìdá 50 wọn. Wọ́n tún tẹ̀síwájú lórí àwọn ilẹ̀ wọn: Ìkìrìkú Ìdán, Precious Estate, Randa Golden Estate, Ọ̀dẹ́dá Prince Estate, Ọ̀yádàm Blessed Estate. 180,000 làwọn ilẹ̀ yìí. Tẹ́ bára plọ́ọ̀tì kan bẹ̀ báyìí, 80,000 lẹ́sàn lórí àǹfààní ìdá 50 ni o, pẹ̀lú ohun èlò ilé bíi blender, washing machine, Android phone, gas cooker, bag of rice, òróró, plasma TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. 4 Moshood Abiola Way, Ilé Ogoro Daily Express Furniture ni wọ́n wà. 08033086557, 08033086557. Ọjọ́ 10 oṣù 12 láǹfààní yóò pẹ́. Àtijọ́ bẹ̀rẹ̀ dáadáa, bẹ́ẹ̀ sì ni àṣeyọrí ayọ̀ ní tiwa.
Admonlinks ló ń tojúlówó gbogbo fóònù tẹ́ ń fẹ́. Owó wọn ò gara, quality lẹ́dẹ̀ máa bá ń bẹ̀.
Àwòdì ló nílé ìbára, ìwọ nílé ojúdẹrẹ́. Ilé ìtajà Admonlinks lágbádé fún tó bá jẹ́ ti kata fóònù. Ó kọjá àfẹnusọ. Admonlinks tẹ mọ̀ tẹ́lẹ̀ rí tún ti gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀. Ó ti di ńlá, ó ti pẹ̀ka káàkiri fún àǹfààní gbogbo mọ̀túnmùwà. Ìwà pẹ̀lẹ́ àti bẹ̀rù Ọlọ́run la fi ń tajà. Tecno, Infinix, Samsung, Oppo, Huawei, Redmi, Itel, Vivo, Nokia, Kidistab àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí irú fóònù tàbí accessories tẹ̀ ń wá, bí olówó péréte àbí gọbọi, tí ò sí lọ́dọ̀ wa. Ẹ lè ra fóònù kí ẹ máa san díẹ̀díẹ̀. Screen insurance náà wà pẹ̀lú fáwọn tí fóònù wọn bá jábọ́ fọ́ lójú. Swap deal, ìyẹn pàṣípàrọ̀ fóònù, wà bákan náà. Èyí ò wá kan màmá. Gan ní àfíjí ìròyìn ò táfojúbà. Admolinks wà ládojúkọ Glo office, lẹ́gbẹ̀ẹ́ FCMB, Òkèléwó, Abẹ́òkúta. Admolinks Ìbàfò wà lẹ́gbẹ̀ẹ́ ààfin ọba, Ìbàfò bus stop, Ìbàfò, àti lẹ́gbẹ̀ẹ́ NEPA office, Alágbolé, Àkútè Road, Àkútè, àti ní 4 opposite Ìbògùn Road, ìyànà Kúkà bus stop, Lagos Abẹ́òkúta Expressway, Ìfọ̀. Fún àlàyé, 08068824971. Admolinks, ojúlówó pọ́nbélé.
Àjíkòrí Homes and Property yìí náà ni wọ́n ń kí wa kú palẹ̀ mọ́ ọdún o. Ẹ jẹ́ ká fohùn ọdún fọ́dún lórí àǹfààní aláìlábùlà tí wọ́n gbé kalẹ̀. Àwọn ilẹ̀ wọn bíi ilẹ̀ Randa, ilẹ̀ Òṣìẹ̀lẹ̀, ilẹ̀ Máwùkọ́ tí wọ́n ń tà ní 200,000 tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ilẹ̀ Ìkọjá Lámùlà Barak, wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ló ń tà lórí 150,000 tẹ́lẹ̀, báyìí 70,000 lẹ́sàn. Tóde Kẹ́titun àti Òṣìẹ̀lẹ̀, 500,000 ní tẹ́lẹ̀, báyìí 250,000 lẹ́sàn. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ ń bẹ ní Ìtọ́sí, ₦1 million. Àyè sì wà fún san díẹ̀díẹ̀ lórí àwọn ilẹ̀ wọn. Kátàlẹ̀, ralẹ̀, talẹ̀ tàbí oko. Ajíkòde wà nílẹ̀ bíbá. 09035750706, 09035750706, 3 Àdàtàn Road, Abẹ́òkúta, lẹ́gbẹ̀ẹ́ Táyọ̀sí ni wọ́n wà. Gírí gbẹ̀ngbẹ̀rẹ̀ lórí ìdá 50, ọjọ́ 15 oṣù 12 láǹfààní yóò pin.
Splash 106.7 FM, ìkànnì 46 tó fọ́ṣùkàrù méje àgbáyé rédíò ni.
Ó yẹ káàbọ̀ padà látọjú ọjà. Ìkànnì Splash 106.7 nílò Abẹ́òkúta bẹ́ẹ̀ lákàlẹ̀ sí jáwọn sí lóde ńlọ lọ́wọ́ o. Ìròyìn eré ìdárayá nílé tó dùn gbọ́gbọ́n kan sí bẹ́ẹ̀ báyìí ṣe ń darapọ̀ mọ́ wa. Ẹ̀yin náà lè fi ara balẹ̀ wò wá live 100 níbikíbi káàkiri àgbáńlá ayé. Ẹ̀yin ẹ̀kọ́ gbórí wọlé sí ìkànnì báyìí tọ́rọ̀ ìyẹn Facebook ti Splash FM 1067. Bẹ́ẹ̀ bá ti débẹ̀, ẹ̀ máa rí kíní yẹn live 100, ẹ̀ máa wò ó, tàbí kẹ́ ẹ lọ sórí Golden Sun Sport Family, ẹ̀ tún máa wò wá live 100 lápá abẹ́yẹn náà àti share rẹ̀ ni o. Ẹ̀yin gbọ́, ẹ má gọ̀, ẹ̀ share rẹ̀ ló ń gbòòrò àgbáńlá ayé kí wọ́n lè mọ̀ yìí pé ó ti ń ṣẹlẹ̀ gidi gan lápá bí. Ó yá láti bẹ̀ yẹn nínú ìdíje Da Classica lórílẹ̀‐èdè Germany, níbẹ̀ mo gbórí wọlé sí o, ní tó gbé figagbága ti wáyé láti àyè àjẹta, nígbà tó Robert Lewandowski tó láfa láti mi àwọn oníbejì, pàápàá jùlọ ó dẹ̀ borí wọn ikọ̀ Bayern Munich, wọ́n borí ikọ̀ Borussia Dortmund pẹ̀lú àmì ayò 3-2 ìyẹn lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n ṣe rí gabaga náà, ìjẹ́ ẹjẹ́ mọ̀ ipe Jude Bellingham aláyé mà sán àrà ọ̀rọ̀, ó mọ̀ sọ́ sílẹ̀ gidi gan ma ní o, nígbà tó ń bo oníròyìn kan sọ̀rọ̀ lẹ́yìn figagbága òun táwọn yóò ń bi léèrè ìgbẹ́ dákun, kí ni nǹkan tẹ́lẹ̀ sọ nípa darí ayò èlé tó darí figagbága ìyẹn Da Classica yìí, tá a bá sọ nípa Felix Zwayer? Ṣe wá rí nígbà tí Jude Bellingham ọ̀rọ̀ ẹyọ kan tó fi dóníròyìn ọ̀hún lóhùn, níbẹ̀ ló máa ti sọ̀rọ̀ ìgbẹ́ dákun, tá a bá sọ nípa Felix Zwayer èlé tó jẹ́ adarí ayò tó darí figagbága yìí o, gbogbo wa lámọ̀ ìgbẹ́ goliwomi gba méjì eléyìí tó mú fi kọtí Bayern Munich kì í ṣe àwọn goliwomi gba eléyìí tó tọ́ o, pàápàá jùlọ bọ́ọ̀lù tó lọ bá Mats Hummels tó lọ bá a lọ́wọ́, tó dẹ̀ jẹ́ pé Mats Hummels ò wo bí tí bọ́ọ̀lù ọ̀hún ń bọ̀ o, kò tiẹ̀ wo bí bọ́ọ̀lù ṣe ń bọ̀ rárá, bọ́ọ̀lù kan gbà lọ́wọ́ ni. Ó ní ó yẹ kó mú goliwomi gbà o. Ó wá ní ṣe rí ìgbésẹ̀ adarí ayò, ó ní ó yà wọ́n lẹ́nu o, nítorí pé ó jẹ́ ìkan lára àwọn adarí ayò tó ti ní ṣe nípa mọ̀gòmọ́gó eléyìí tó lóyìnbó ń pè ní match fixing. Babadé wa sọ nípa Venezuela èrè lọ́dún 2005 ìgẹ́gẹ́ ní ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú match fixing ìní wọ́n fi ẹ̀sùn rẹ̀ kàn, tó dẹ̀ jẹ́ pé odidi oṣù 6 ìní wọ́n ní kò gbọ́dọ̀ fi yọjú sínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Lẹ́yìn ìgbà náà tó jẹ ìyá rẹ̀ tán, ìlú padà sí ní darí ayò. Ṣùgbọ́n Jude Bellingham ó fi ẹ̀sùn kàn ó, ó ní ẹ wò ó, adarí ayò tó ti ní ọ̀rọ̀ tó tọ́ ẹ́ pọ̀rọ̀ rẹ̀ ti ní í ṣe pẹ̀lú match fixing rí, ìwá ni wọ́n lọ gbé figagbága tó tóbi jù nínú ìdíje German Bundesliga ni wọ́n lọ gbé lé lọ́wọ́. Olókùn díẹ̀ káàtó. Ṣe wá rí ọ̀kan lára àwọn referee observer, àwọn tí wọ́n wo bí nǹkan ṣe lọ lórí pápá lọ́jọ́ yẹn, ìyẹn Marco Haas, ilé ti wá sọ̀rọ̀ báyìí o, ìgbẹ́ wò ó, wọ́n ti fi ẹ̀sùn kan Jude Bellingham látàrí ọ̀rọ̀ tó sọ ipò ba ìwọ ọmọlúàbí Felix Zwayer tó jẹ́ adarí ayò òun, wọ́n ló ba ìwọ ọmọlúàbí ẹ̀, wọ́n ló bà á jẹ́. Ṣé wá rí Marco Haas lóhùn nìkan kọ́ o, ó ní bákan náà ògbóǹtarìgì adarí ayò ọmọ orílẹ̀-èdè Germany nígbà kan, tá a bá sọ nípa Manuel Gräfe, olóyè gangan ló ní ẹ̀bí o, nípa Manuel Gräfe yìí òun ló sọ̀rọ̀ tí Jude Bellingham tó gbọ́. Kí ni Manuel Gräfe sọ? Manuel Gräfe sọ̀rọ̀ nípa ti Felix Zwayer tó sọ̀rọ̀ yìí pé sẹ́yẹ́dá darí ayò tí ó bá sì gbowó bọ̀bẹ̀ rí, irú àwọn adarí ayò yẹn wọ́n ṣe adarí ayò gidi báyìí. Michael Gräfe ti sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn rí, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ló dàbẹ̀ ni pé Jude Bellingham ìlò ń gbọ́, nítorí pé 2005 sásìkò tá a wà sí òtítì ọdún 16 báyẹn, mélòó wá lọ́jọ́ orí Jude Bellingham tó sì mọ̀ nípa match fixing eléyìí tó ní í ṣe pẹ̀lú Felix Zwayer? Ṣùgbọ́n ìgbìmọ̀ àwọn adarí ayò wọ́n ti fi ọ̀rọ̀ wọ́n ti fẹ̀sùn kàn ó, ó dẹ̀ ṣeéṣe kí wọ́n fi ìyà kí wọ́n fi jẹ Jude Bellingham. Ẹ jẹ́ ń gbé Paul Pọ̀pọ̀lá wọlé lápá bí akójúmọ́ láàárọ̀ tèmi o.
Akójúmọ́ yẹn olólùfẹ́ wa nílé, akójúmọ́ atọ́kùn. Mo tún kí àwọn olólùfẹ́ wa tó ń gbádùn wa nílé. Ẹ ṣé tẹ̀ ń bá wa lọ láàárọ̀ títò ní.
Àwọn tí bá wò wá Facebook ni wọ́n mọ kí ló ń ṣẹlẹ̀ lápá bí láàárọ̀ tèmi. Ṣe é lọ dáná ní àìbò?
Wọ́n ṣe gbé wá láàárọ̀ yìí nìyẹn.
Wọ́n gbé wá ní pé kẹ̀kẹ́ fìlàní.
Wọ́n ṣe gbé wá láàárọ̀ yìí nìyẹn.
Eléyìí ni wọ́n pè ní fìlàmì ga ju tiẹ̀ lọ. Ó lágbára gáyàtà láàárọ̀ yìí o, kò ní bàjẹ́. Akúbópin ọ̀sẹ̀ ṣe rí.
Akúbópin ọ̀sẹ̀ ṣe rí o.
Ẹni kan ló mọ̀.
Ẹni kan ó kan àwọn kan lọ́wọ́.
Ẹni ọkàn. Ẹni ọkàn nígbà àwọn ọmọ bá nígbà bá dọ́dọ̀ àwọn ọmọ ẹ máa fà.
Ọmọ bó ṣe
Ẹ já sáré lọ sínú ìdíje Da Classica tó wáyé ń jẹta.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tí Jude Bellingham sọ nípa darí ayò, àwọn referee committee ti gbégbèsè lórí ẹ̀ o, ó dẹ̀ ṣe kí wọ́n fi yà jẹ.
Lákọ̀ọ́kọ́ náà, ó dùn mí fún Jude Bellingham náà, torí téèyàn bá fẹ́ sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí, èèyàn gbọ́dọ̀ sọ síta sọ́dọ̀ àwọn media, torí àwọn media wọ́n máa mú ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bó ṣe sọ náà ni. Kó ní ṣe àwọn media ló máa punish irú Jude Bellingham náà máa punish. Ó ṣeéṣe kán fún ní dá kán fún ní fine.
Oníròyìn ó wà bó ṣe pọ̀ tẹnu ẹ jáde bí wọ́n wá ṣe lọ́pọ̀lọ́ ẹ láti pọ̀ ló wá kù.
Ó ṣe máa pọ̀ tẹnu ẹ jáde náà. Ọ̀rọ̀ yẹn dùbẹ̀ Jude Bellingham gbà yẹn. Igi wọn máa fi sọ pé téèyàn bá ti bínú, èèyàn fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ jù ní ọ̀rọ̀ yẹn ká lára náà. Ó kú díẹ̀ kẹrin kálá náà sọ̀rọ̀ lọ́jọ́ yẹn náà bọ̀ òun náà Ó pè rẹ̀ sákìyèsí, ah, mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí.
Ó pè rẹ̀ sákìyèsí.
Jude Bellingham ọmọ kékeré náà sì ni, wọ́n sì lè fún ní abẹ́yà bí suspension àbí fine.
Suspension náà ló lè ṣe kó gbà.
Bóyá bí two match ban àbí three match ban náà. Ká má gbàgbé pé coach Borussia Dortmund náà gba red card nínú game yẹn náà, so ó dà pọ̀ ọ̀rọ̀ yẹn ká wọn lára náà, ó ká wọn lára gan lọ́jọ́ yẹn.
Dùn wọn gan.
Ó dùn wọn gan náà tó
Jó mi lára.
Tàbá àwọn kan tí ẹni tó darí
Ó já mi lára jẹ.
Yóò jọ jẹ.
Adarí ayò yẹn, tá bá ní káwọn nǹkan tó mú nínú game yẹn, lákọ̀ọ́kọ́ náà, penalty táwọn Borussia Dortmund ní pé ó yẹ kó mú fún Marco Reus nígbà tí Lucas Hernandez gbélẹ̀, challenge yẹn 50-50 ni, torí Lucas Hernandez náà ṣubú, but wọn tó bá ní pọ́n fẹ́ mú VAR gan máa yọ, torí kan tó gbá bọ́ yẹn, Erling Haaland ti wà lọ́fside náà.
Penalty tí Mato Messi Jude Bellingham ń sọ yìí.
Ìyẹn gangan Ìyẹn gangan mo rí
Felix Weah náà sọ̀rọ̀ nǹkan gbàgbọ́ báwọn oníròyìn sọ̀rọ̀ lánàá lórí ọ̀rọ̀ tí Bellingham sọ pé ọ̀rọ̀ ẹ̀yìn penalty yẹn, àwọn ti wà ní iṣẹ́ ti tójọ́ 3, kálóhùn ò bá right, VAR máa pe òun padà pé kóun wá wo monitor òun lórí penalty tó mú yẹn, ṣùgbọ́n òun ti mọ̀ pé òun right ló jẹ́ kóun mú tóun bára nígbà tóun dẹ̀ ti retí ìpè VAR lórí earpiece tóun ló ṣe tí wọn ò dẹ̀ sọ nǹkan, òun mọ̀ pé yes, òun right nìyẹn. So ó náà Jude Bellingham, àwọn tó bá wù ló lè fẹnu ẹ̀ sọ.
Bellingham gan, torí game yẹn, ká ní wọ́n borí game yẹn ni wọ́n bá máa top table sí bọ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Bayern Munich wọ́n ti ń lékè wọn pẹ̀lú 4 points.
4 points wọ́n fi ń lékè wọn báyìí.
So Jude Bellingham, ó dà kó máa fi nǹkan tó ṣẹlẹ̀, wọ́n máa fi kọ́gbọ́n fọ́jọ́ ọ̀la náà ni.
Àbí mélòó alọ́jọ́ orí 2005 tí ń sọ̀tàn 2005, kí Rosa mọ̀ sọ̀tàn 2010 nísìn, ìjọ wo la bí? Ẹ̀jẹ̀ kúrò mẹ́ẹ̀, ó dé orílẹ̀-èdè Spain nínú ikọ̀ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Barcelona, Ousmane Dembele, olùkọ́ni Xavi Hernandez ó ti sọ̀rọ̀ ìpè òun gangan lòún gbójúlé nígbà tó bá di ọ̀tún láti díje ti UEFA Champions League tó bá ń wáyé, ìyẹn láàrin kọtí Bayern Munich àwọn àti bọ̀kọ̀ Barcelona. Ẹ má gbàgbé ìpè behind the closed door ní gabaga yìí ní ó fi wáyé látàrí bí wọ́n ṣe jẹ ìyáláyà àjẹta. Mi ò mọ̀ ń pa ẹ o, ṣùgbọ́n Ousmane Dembele, olùkọ́ni Xavi ti ní ẹ wò ó, òun gangan ni ó tún nǹkan ṣe fi kọ́ Barca nígbà tó bá di ọ̀túnla. Ẹ máa wọ bọ́ọ̀rọ̀ ó ṣe jẹ́. Ó yá, láti bẹ̀rẹ̀, mo gbọ́dọ̀ dínú kọ́ Real Madrid, Karim Benzema, nígbà tó bá dọ̀la tí ìdíje UEFA Champions League bá ń wáyé láàrin kọ́tí Inter Milan àti Real Madrid, Benzema ò ní gbá bọ́ọ̀lù nítorí pé lẹ́yìn àjẹta Sátidé nígbà tí Real Madrid kojú kọ́tí Real Sociedad, kò láǹfààní láti parí ìfigagbága náà látàrí ìfarapa eléyìí tó ní, ìyẹn knock òun ni wọ́n ló ní o. Ṣe é wáyé àwọn òṣìṣẹ́ elétò ìlera wọn ṣe àyẹ̀wò fún lánàá tí wọ́n lè wájú odi mímọ́ ìpele náà gangan ní èsì àyẹ̀wò ọ̀hún ìní ò tó jáde, ṣùgbọ́n dájú pé lọ́la Benzema ò ní gbá bọ́ọ̀lù. Àwa ti lè sọ tó bá di òpin ọ̀sẹ̀ lọ́jọ́ Sunday tó ń bọ̀ nígbà tí Madrid derby bá ń wáyé, ìyẹn láàrin Atletico Madrid àwọn àti Real Madrid, bóyá Benzema lè gbá bọ́ọ̀lù, bóyá kò ní gbá bọ́ọ̀lù, èní gangan ni wọ́n tún máa mọ̀ ìyẹn lápá abẹ yẹn. Àwọn fi gẹ́gẹ́ wáyé lópin ọ̀sẹ̀ mọ̀nàkà yìí. Ó yá, látọ̀ léde ti Italy, kí ló dé David? Italy, kí Germany ó tẹ̀lé, kí France ó tẹ̀lé, ok, kí France ó kọ́kọ́ wá, French League One kó kọ́kọ́ wá. French League One, ṣé ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe tora yín ni ẹ ṣe à ń ṣe bíi kinní báyìí? Ọ̀rọ̀ àwọn disciple yìí ti sú mi o, àwọn ni wọ́n sì pọ̀ yìí, kọ́ lọ́wọ́n ṣàánú. Ọwọ́ ta ní ọwọ́ tèwo ló ń bẹ lọ́wọ́ tiẹ̀? Serie A lọ́wọ́ tiẹ̀ ńkọ́? Bundesliga. Ẹ jẹ́ kí James Ṣògbọ́lá ó kọ́kọ́ gbá tiẹ̀ sí aláàánú. James Ṣògbọ́lá, a kú ojúmọ́, James.
Akójúmọ́ atọ́kọ̀ àdẹ̀kójúmọ́ gbára lé.
Sára lé o.
Bẹ́ẹ̀ lára ti lè báyìí.
Bó o ló ṣe wáyé?
Bó ṣe wáyé lánàá nínú ìdíje Italian Serie A, Bologna ó báyà pàdé lọ́wọ́ ikọ̀ Fiorentina àmì 2-3 ni. Spezia ó ta àmì 2-2 pẹ̀lú ikọ̀ ti Sassuolo. Hellas Verona ó na Venezia mọ́lẹ̀ àmì 4-3. Lazio ó na Sampdoria mọ́lẹ̀ àmì 3-1. Juventus ó na Genoa àmì 2-0. Bó ṣe máa wáyé lẹ́nìí nínú ìdíje Italian Serie A, Empoli àti Udinese 6:30 p.m., Cagliari àti Torino 8:45 p.m. ní wọ́n máa kojú ara wọn.
Bó ṣe rọra máa ṣẹlẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni, flashback ẹni kọ́ ló mọ̀, flashback kò gbọ́ àtúgbọ́dọ̀ máa.
Sára ti Èwo tó ní flashback?
West Ham ni, West Ham àti Chelsea.
Ẹ kó nbí, ẹ kó nbí, ẹ kó nbí, ọ̀tẹ̀ ti fọ́ orí yín. Akójúmọ́jàre, great akíkún mi.
Akójúmọ́ gba alẹ́, akójúmọ́ àtọ́kùn.
Wọ́n lẹ́yìn náà gbá bọ́ọ̀lù níjọ́ Friday fún talẹ̀ play fún náà.
Samba Junior ni.
Ẹ̀yin lọmọ David Orobi, wọ́n wá lẹ̀ wọ́n á sáré kí fídì bí owó inú àwo.
Irọ́, man of the match.
Níta ni?
Akínkúnmi Great.
Ah, chop knock, chop knock, ọmọ mi, ọmọ mi, chop knock, orí ẹ̀ pé.
Wọ́n á gbà lọ́túnla.
Ẹ ṣé ní MKO wọn ò ní dúró.
Wọn ò ní dúró.
Righteous, ibi tẹ́ ẹ bá mọ̀ kẹ́ ẹ̀ tí mọ́ sá lọ báyìí, ẹ lọ polówó.
Wọ́n yìí máa gbọ́ lókè.
Ẹ ní dúró.
Ọ̀ ní dúró.
Ó yá, ka resort, ọmọ mi.
Bó ṣe wáyé lánàá ní ìdíje German Bundesliga, Stuttgart àti Hertha Berlin àmì ayò 2-2 lọ́jọ́ gbá. Freiburg ó fún Borussia Mönchengladbach, ó nà pàṣán yà pẹ̀lú àmì ayò 6-0.
Méjì péré náà ni.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe wáyé nù pàṣán yà.
Pàṣán yà.
Ọlọ́run ní jẹ́ àjẹ́ kó mẹ́ ẹ yà lọ́nà, ó gbórí wọlé. Dayọ̀ dúró ń bí Eric náà, àwọn èèyàn ti mísì yín o, a kú ojúmọ́.
Akójúmọ́ atọ́kùn, akójúmọ́ gbogbo ara lé, àánú Ọlọ́run àwa ayé wa rí.
Sára tí yín náà ti le. Ṣé bá ti fi yín lẹ̀?
Àdúpẹ́ fọ́lọ́run. Ara ti mú kún báyìí.
Ẹ pẹ̀lẹ́, àrè sòkúta náà. Eric náà wà, èwo ló wà lọ́wọ́ tí yín?
French League One.
Bó ló ṣe wáyé lánàá?
Bó ṣe wáyé lánàá, Rennes fi ìyà jẹ Saint Etienne pẹ̀lú àmì ayò 5-0. Nantes na Lorient pẹ̀lú àmì ayò 1-0. Monaco di ẹrù yà Le Mans pẹ̀lú àmì ayò 4-0. Montpellier ó na Clermont Foot pẹ̀lú àmì ayò 1-0, nígbà tí Angers fi ìbínú na Reims pẹ̀lú Reims pẹ̀lú àmì ayò 2-1.
Reims.
Strasbourg wọ́n na Nice pẹ̀lú àmì ayò 3-0, nígbà tí Bordeaux àti Lyon wọ́n gbá ọ̀mì ayò 2-2.
Bó ṣe ra wọ ayé nìyẹn, kò ní bàjẹ́ rìkì náà ẹ̀ lẹ́ o. Abdulrasheed, àkójúmọ́.
Akójúmọ́ atọ́kùn, akójúmọ́ baralé, èní ní ọjọ́ Monday.
Pápá pápá, kò sí time, kò sí time, àti mọ̀ pé ní lọ́jọ́ Monday.
Ẹ based on bí gbálẹ̀ nǹkan wá sí ẹgbẹ́ lẹ́yìn òun ló máa wá sí ìmúṣẹ.
Tẹ̀ bá jẹ́.
Lágbọ́n ó tiẹ̀ máa wáyé torí pé já wọn sílẹ̀ tó mo fẹ́ kọ́ pa bó ṣe wáyé lánàá nínú ìje, bó ṣe wáyé lọ́jọ́ Saturday.
Kí ló kàn Sátidé nú ọ̀rọ̀ yìí báyìí?
Nínú ìje Spanish La Liga, bó ṣe wáyé, ìfẹsẹ̀wọnsẹ̀ kan dondo ṣe mọ̀ wọ́n sọ pé tí mọ́tò bá gba ajá, kò ní sí nǹkan tó yẹ àwọn èèyàn máa wọ̀ pé normal normal.
Kì í ṣe news.
Kò pé kò ń ṣe, ṣùgbọ́n tí ajá bá gbá mọ́tò, wọ́n wà pé
Kò ṣe news. Yóò àwọn Paul ó lọ mú news ń bẹ, àwọn Ronaldo ṣàìdí bẹ ajá ṣe lè gbá mọ́tò, mọ́tò ṣe lè ajá ó gbá mọ́tò, mọ́tò àṣùbù.
Tálẹ̀ tí wà ní December tọ́ni pé ká máa ṣe transfer point, ká kálá, ká sanjú Buwa
kálukú sanjú gidi. má ṣe transfer o.
Kálá.
Point o síwájú Real Betis. Kí ni nísì? Kí ni nísì?
Ikọ̀ ẹgbẹ́ wa bọ́ọ̀lù Barcelona, bá a ṣe ń pa pé kálá Sanjú pa, má ṣe transfer o.
sanjú. Wọ́n ṣe transfer point fún ta ni?
Àwọn ò gbọ́ o. Ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Real Betis, wọ́n sọ lédìílé wọn.
Ayé mi tèmi.
Wọ́n sọ lédìílé.
Lákúlé jàláìlú.
Wọ́n sọ lédìílé o. Ọ̀nà ikọ̀ bọ́ọ̀lù Barcelona, àmì ayò 1-0.
Sẹ́lẹ̀ náà ọmọ ni.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
We are still on it.
Sílọ̀ ní kíni?
Ah, processing ni.
Ok, sábì ṣẹ̀ṣẹ̀ dé níná, wọ́n bá àwọn bí tí ẹ̀ jẹ́ àbí?
wọ́n ṣẹ̀ dé ní 82,000 pass.
Ní kíni?
Wọn ní short on target.
Ẹ́, mi ń gbọ́ rí o.
82,000 pass, wọ́n kàn pass ni.
Bó ló ṣe wáyé lánàá?
Bó ṣe wáyé lánàá nínú ìje Spanish La Liga bákan náà, Rayo Vallecano ó na Espanyol àmì ayò 1-0. Elche ó na Cadiz àmì ayò 3-1. Levante ó ta àmì 0-0 pẹ̀lú Osasuna. Valencia ó na Celta Vigo àmì ayò 2-1. Ó ti di Premier League.
Iná òjò jókòó ń bẹ̀ wọn kí wọ́n lè rí i. Olórí ọlọ́tẹ̀, olórí ọlọ́tẹ̀ ó ti dé. Mi ò fẹ́ ọ̀tẹ̀ Sátidé o. Rìsọ́ọ̀tì àná mo fẹ́ àpòjúmọ́.
Àpòjùmọ̀ àtọkùn.
Pápápá.
Àpòjùmọ̀ àràlẹ́. Èní ní ọjọ́ Monday.
Ìní.
Ọjọ́ ajé, ajá ìfilẹ̀ gbogbo àṣegbè àdá máa rí àná gbà.
Àmín.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ Chelsea, ajá ìfilẹ̀ wa ṣe gbogbo.
Àmì o, ebe ẹsẹ̀ báyìí lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni. Ẹgbẹ́ kọ́ bẹ̀rẹ̀ bóyá wáyé ní Àná.
Lánàá.
Màá kọ́kọ́ bẹ̀rẹ̀.
Kí ló Kí ló tó wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà?
Ikọ̀ Leeds United àti Brentford àmọ́ méjì méjì lọ gbá. Máa wú ọ̀nà Crystal Palace.
Èwo máa ń wú? Ẹ má bò kọ́ ló kọ jẹ́jà rè. Máa yù ń jẹ́ máa ń yù ó máa ń wú.
Pẹ̀lú àmọ́ ẹ̀kọ́ sódùn.
Títí ìdè wise.
Yes, I dey wise. Tottenham Hotspur ó na Norwich pẹ̀lú àmọ́ 3-0. Ikọ̀ Aston Villa, olùkọ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ Liverpool tẹ́lẹ̀ Steven Gerrard, ó ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni, àwọn òní.
Liverpool mọ̀ dán next week. Ní Saturday ẹ máa fà.
Àwọn òní lẹ́ńjẹ̀jù, àní lẹ́ńjẹ̀jù òṣì ń pé bóyá kìíní, àwọn òní lẹ́ńjẹ̀jù ní pé bóyá àwọn legend wá dà.
Èwo ni legend?
Wàhálà. Aston Villa náà kọ Leicester pẹ̀lú àmọ́ 2-1. Ibi abila dé ọ̀rọ̀ Bóyá wáyé ní ọjọ́ Saturday.
Ńbo lẹ dé? Kí ló ṣẹlẹ̀ mẹ́?
Bóyá wáyé lọ́jọ́ Saturday. Ẹ jẹ́ nǹkan bẹ́ẹ̀ látẹ̀yìn kí n tó lọ síwájú.
Ẹ̀yin bo?
Ẹ̀yìn.
Èyí tẹ́ bá fẹ́ ṣe ni ẹ ṣe pápápá, táìmù ń lọ.
Ẹ̀ẹ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí Man City. Ikọ̀ Man City ó na Watford pẹ̀lú àmì 3-1. Ikọ̀ Liverpool ó na Wolves pẹ̀lú àmì 1-0. Southampton wọn àti Brighton àmì 1 lọ́jọ́ gbá. Newcastle àti Burnley àmì 1 lọ́jọ́ gbá. Ìfẹsẹ̀wọnsẹ̀ tó ń pé ó wá yà àwọn èèyàn lẹ́nu ní ọjọ́ Saturday.
Òun náà kọ́ gbá, ó ṣe àdìgbò lẹ lọ fi ẹ̀yìn.
Ẹ máa fi sẹ́yìn náà ni.
Kí ló dé?
Ẹ ń fẹsẹ̀
Eégún mọ̀gájí. Aláyàbí òkè.
Eégún lálọ́ ń kẹ́yìn gbalẹ̀.
Ìní ìní.
Bẹ́ẹ̀ni.
Ìní.
Nígbà tí ikọ̀ ti West Ham United tó fi ìyà tó lówó ra, wọ́n fi jẹ́ ikọ̀ ti Chelsea, ìyà gbangba, ìyà rìbìtì.
Èwo ni ìyá gbangba? 3-2 náà ni.
Ẹ 3-2 lọ gbá.
Ẹ ìwọ á ní ìyá gbangba, ìyá rìbìtì.
Nígbà tó wá fi àmì ayò 3-2 lọ́ fi na ọkọ̀ ti Chelsea, mo lóhun fún wọn. Mo lóhun fún wọn.
Irú orin wo? Nǹkan David ẹsẹ̀ play tán yẹn ọ̀gbọ́. Ayédorí kodò kò yé mi mọ́.
Ah.
Orin wo lẹ́yìn wá ní?
Ojú mi ti rí, ẹnu mi ti gbọ́. Ojú mi ti rí, etí mi ti gbọ́, ẹnu mi máa sọ̀rọ̀.
Ń pé kí ni?
Ń pé Chelsea lose. Mo wá lórin fún wọn.
Orin wo pápápá?
Mo ti padà, mo ti padà lẹ́yìn òṣèṣì, ẹ̀sìn ńlá tó ṣe yìí ti pọ̀ jù.
Mo ti padà lẹ́yìn ẹ̀.
Àlàjá, mo ti padà.
Ó ti tó, ó ti tó, ó ti tó. Ah! Irú orin wo rèé torí Ọlọ́run? Mo ti padà.
Láti Chelsea ṣe yìí ti pọ̀ jù, èmi ti gba ẹ òwúlẹ̀ tẹ̀lé Chelsea náà tọ́lẹ̀ ọlọ́tẹ̀ ní dídé dídé jọ máa lọ dídé, máa lọ léyìn, máa lọ léyìn, dìde. Ta ni ń pè mí? Dìde, máa lọ léyìn. Ẹ̀yin Paul, ẹja lọ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì jẹ́ ìwọ. Kenny Ventures ní ń pè mí, ọ̀rọ̀ ẹ̀ náà fẹ́ fẹjọ́ rẹ̀ sùn tí ẹ ti bọ̀. Kenny Ventures ní ń pè mí, tí ẹ ti bọ̀ láàárọ̀ yìí. Wọ́n lé ní wọ́n wá gbé ọ wá òsùn tó lówó ò lè ṣe. Ẹja lọ sí ìdíje líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì.
Bẹ́ẹ̀ni.
Lálẹ́ ní Arsenal máa kojú Everton. Àwọn ọlọ́tí ò lè rí iyùn sọ o, orin Chelsea wọn mọ̀ kọ́kí tí wọ́n náà sì ń bẹ lára wọn. Àwọn olólùfẹ́ ikọ̀ Everton, tó bá ti di tí gabagaba ti wọ ìṣẹ́jú 27, 27 minutes, àwọn òkùnrin pápá ṣeré. Kí ló dé kí jẹ́ 27 minutes? Wọ́n lálá ọ̀kọ́ ni pé 27 minutes táwọn mú yẹn, òun gangan ni ó sọ di ọdún 27, 27 anniversary táwọn ti gba ife ẹ̀yẹ kankan gbẹ̀yìn. Ọdún 1995 náà ti gba ife ẹ̀yẹ gbẹ̀yìn, FA Cup òun ni wọ́n gbà. Wọ́n ní yóò sọ 27 anniversary. Wọ́n wá láwọn tó jẹ́ alákòóso àwọn pé wọ́n ti mú ikọ̀ yìí, wọ́n ti mú ọ̀rọ̀ ọwọ́ ẹ̀yìn láti lè wá jẹ́ káwọn náà fi ẹ̀hónú àwọn pé ibi tó ń kó àwọn lọ o, àwọn ò nífẹ̀ẹ́. 27 minutes báyìí, àwọn dìde lálẹ́ ni. Tabadẹ̀wá sporting director Marcel Brand, ìyẹn ti resign lánàá.
Ó ti resign lánàá.
Ó lóun ò ṣiṣẹ́ mọ́. Kò sí tó fa wàhálà ju pé àwọn ogun kan nínú àwọn tó jẹ́ gbìmọ̀ láwọn fara mọ́ olùkọ́ni Rafael Benitez, àwọn kan láwọn ò fara mọ́ mọ́. So ó ti wá fẹ́ fa iṣu àtàyànyàn. Ẹ jẹ́ o.
Ẹ jẹ́ tábàtì ẹ̀ kọ́kọ́ ní ká wo nǹkan tó ti ẹ̀ ń ṣe Everton lọ́wọ́lọ́wọ́, nǹkan tí ẹ̀ ti ṣe wọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀kan náà, wọn ti borí nínú game 8 sẹ́yìn tó ti gbá báyìí. Wọn ti borí, wọn ti ẹ̀ ti ṣe dáadáa gan, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìfarapa, àti pé wọ́n tún máa wo bí àwọn mani àwọn tó ń darí wọn látẹ̀yìn wá. Tábàtì ẹ̀ ká kọ́kọ́ wò láti Ronald Koeman wọn sí Ancelotti sí Rafa Benitez, àwọn èèyàn tí fi bẹ́ẹ̀ ṣe dáadáa. Wọ́n dẹ̀ máa ń rí Everton dẹ̀yẹ́ bí team tó tẹ̀ máa ń parí top six, bó tiẹ̀ burú jáì, wọ́n máa ń parí top six nígbà yẹn náà. But nísìn, inú mi dùn pé àwọn olólùfẹ́ fẹ́ fi òun wọn pé àgbàdùn bí team àti ẹ̀ṣẹ̀ ń ṣe náà, inú ọ̀gbẹ́ 27 years ó ti pẹ́ táwọn náà, káwọn náà tiẹ̀ débì kan nínú láàrin, káwọn olólùfẹ́ gan tiẹ̀ máa rí pé àwọn kí wọ́n máa
Kínú àwọn olólùfẹ́ náà tiẹ̀ káwọn náà máa yan báwọn náà gbá fi ẹ̀yẹ
náà. Àwọn náà tiẹ̀ ń ṣe dáadáa náà ní Merseyside náà, káwọn náà tiẹ̀ nípa à ń ṣe dáadáa náà. Ẹ jáwọ́ bó ṣe máa jẹ́ lálẹ́, ó lè jẹ́ pé Arsenal lè nà wọ́n bọ́ alẹ́. Èmi rí pé draw ló máa parí sí láàrin àwọn méjèèjì.
Draw. Draw lẹ́yìn máa ń predict ṣá, kò sí wàhálà. Ó yá pápápá, ó dínú kọ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Chelsea tọmọ ká tó kúrò ń bẹ. Thomas Tuchel ní pé ìfigagbága ẹgbẹ́ lọ́sẹ̀ tó lọ́gbà wọn na Crystal Palace, ó ní kò jọ bígbà táwọn jí point gbé. Ṣé Watford? Ó ní kò jọ bígbà táwọn lọ jí point gbé o lọ́dọ̀ àwọn Watford, pé ìgbà táwọn stole 3 points yẹn ni àwọn ò gbá bọ̀ dáadáa. Ó wá ní sí figagbága àtijọ́ sátidé táwọn gbà kojú West Ham yìí, ó láwọn gbìyànjú gbá bọ́ọ̀lù dáadáa, ṣùgbọ́n àṣìṣe tí ó ló fa àkùdé fáwọn. Ó dẹ̀ lóun ò lè blame Edouard Mendy, ṣùgbọ́n òun rí gbọ́dọ̀ bẹ̀rẹ̀ pé ìgboyà Edouard Mendy ò tó mọ́, àwọn gbìyànjú láti bá a sọ̀rọ̀.
Ẹ tabaníkà àwọn nǹkan táwọn àṣìṣe tí Edouard Mendy àti káti kọ́kọ́ mú láti first goal yẹn náà, agbápé àti ẹ̀ ti gbà pé Jorginho ṣe mistake pẹ̀lú pass yẹn náà. Ìwọ tó jẹ́ goalkeeper, ó yẹ kó tiẹ̀ kọ́kọ́ tiẹ̀ clear ball yẹn dànù náà. Ó dáa pé àtìgbà tó ti ń sọ̀rọ̀ Ballon d'Or yẹn díẹ̀ díẹ̀, gbogbo àwọn ọ̀rọ̀ Ballon bóyá ó kó sí lórí náà, àti pé overconfidence tẹ̀ tí wọ́n pọ̀ fún Mendy, torí tẹ́lẹ̀ Mendy máa ń mẹsẹ̀ lò kó jẹ́ tó jẹ́ pé ọkàn àwọn ọmọ Chelsea máa ń balẹ̀ mọ́ sí.
Bóyá ó ti kó sí lórí. Ṣùgbọ́n báyìí-
Tó bá ṣe back pass Mendy sí, láì ṣe pé Kepa gan ló wà lójúlé, wọ́n máa fọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ṣé ìṣe àwẹ̀, ṣé ìṣe pèsè?
Kò ń ṣèpè lọ́wọ́lọ́wọ́ báyìí, but Mendy wọ́n sì máa lọ ṣiṣẹ́ lé, torí tabaníkà àwọn keeper tó ti wà, àwọn Peter Cech, àwọn Buffon, gbogbo wọn, ifá David De Gea táwọn ọmọ máa ń gan yìí sìn the last two seasons náà, ó ń láwọn àkùdé díẹ̀ díẹ̀ gan tí kò fi bẹ́ẹ̀ ṣe dára. But èmi lérò pé Edouard Mendy sì máa padà náà, torí Chelsea tiẹ̀ nídìí ẹ̀, ó gbọ́dọ̀ padà sí form ẹ̀ báyìí.
Kenny Venture, wọ́n ní ẹ fọkànbalẹ̀ o. Sóyẹmí Skilu Olóyèdè Àkànní. Ó yá láti ó dínú kọjá Arsenal, olùkọ́ni Mikel Arteta, ó ní ẹ wò ó, irọ́ tó jìnnà sóòótọ́ ni, kò sí wàhálà kankan láàrin wọn àti Pierre Emerick Aubameyang. Eléyìí tí ròyìn gbéyàdé pé bó ṣe yọ lọ́sẹ̀ tó lọ nígbà wọn kojú Man U yẹn, ó dàbí ẹni pé wàhálà ń ṣẹlẹ̀ láàrin wọn ni o. Ó ní ẹ wò ó, ìhun tó bá wẹlẹ́ ní kó fẹnu ẹ̀ sọ o, ṣùgbọ́n wọn àti Aubameyang kò sí wàhálà kankan, àjọṣepọ̀ tó gúnmọ́ ń bẹ láàrin ara wọn. Ó jẹ́ láti bẹ̀ yẹn, ó dínú kọ ẹgbẹ́ gbábọ́ọ̀lù Manchester United. Gbọ́mi dáadáa, Larry Mechanic, nítorí pé lánàá the professor, olùkọ́ni Ralf Rangnick, gẹ̀ǹgẹ̀ prẹ́sà, wọ́n gbórí wọlé o, wọ́n kó gaba, wọ́n borí gaba ga wọn àkọ́kọ́ nígbà wọn gbójú kọ Crystal Palace ìyẹn lánàá pẹ̀lú àmì ayọ̀ ẹyọ kan sódò ni o. Ṣẹ́wá Ralf Rangnick nígbà tó ń bá wọn oníròyìn sọ̀rọ̀, ó ní ìjẹ́jẹ́ mọ̀ pé òun ò retí pé máa yóò gbá bọ́ọ̀lù dáadáa tó bá òun nígbà wọn kojú kọ Crystal Palace lánàá, nítorí pé ẹ̀kan péré lòun nílò láti kó wọn ṣe gbáradì lọ́jọ́ Sátidé. Ó ní gbáradì ọ̀hún gan òjò jẹ́ káwọn gbádùn ẹ̀, ṣùgbọ́n nígbà ìgbẹ́ wọn ṣe dáadáa o. Ó ní fúdi eléyìí, láìpẹ́ lájìnà gẹ̀ǹgẹ̀ prẹ́sà ẹ̀ gbà ní òdíje ti líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì. Nínú kọ Liverpool, Muhammadu Salah, ó láwọn alákòóso Liverpool ní ń dáwé àdéhùn tuntun dúró, kò sí lọ́wọ́ òun o. Oníbùdó eléyìí wọn ò bá ṣọ́ra kẹran má lọ àkẹ́ bí nǹkan ṣe jẹ́ nù. Ẹ jẹ́ máa sẹ́fẹ̀lẹ̀ lápá bí Ìyẹn fún tààrọ̀ tì ní a gbọ́dọ̀ gbàgbé àwọn tí wọ́n ń gbòòrò oríṣà ń gun ọmọ yìí ó fẹ́ kọrin ẹjẹ́ aṣọ yòókù dọ̀là náà. Nígbò bá dọ̀là, ó yẹ ká ní àkókò tó pọ̀. Tó bá dọ̀là, orin ń gùn, ọbẹ̀ kọrin. Ọpẹ́ pọ̀ lọ́wọ́ àwọn tí wọ́n ń gbòòrò àgbáńláyé gbọ́mi dáadáa, Lájí Kẹ́ni Mọ́sùn, Rájí Kẹ́ni Ventures up Chelsea, Sójẹ́mi Skilu nìyẹn, bàbá àbíbọ̀ àwọn tí alẹ́ láìs. Bákan náà, Olóyèdè Akànní Olúwaṣeyìí, Mòríó Black Otu, Larry Mechanic, Upman U Admolink, gbogbo òkè ìléwó mi ò ní wáìtì títí ọ̀la tá máa pàdé. Abdulbaki Balógun lórúkọ tèmi, the golden son of sports, olúwọmọ ilé ètò stand out. Ẹ̀yin Chelsea, ẹ̀yẹ máa sùn, ẹgbà kẹjẹ, ó dàbọ̀.
Ayé mi ti.